Gbogbo èèyàn tó fẹ́ ṣiṣẹ́ hajj ní ti pípé, ẹ súnmọ́ mi níbí, ẹ sì yá mi létí. Ìwòsàn ìrọ̀rùn Hajj and Umrah Services ní kóni sòdí ṣiṣẹ́ hajj nílànà àṣeyege. Àwọn alágbèrò ìrìn àjò ẹ̀sìn tí kọ́ni lẹ́sìn yékéyéké tẹ́ ẹ fi lè ṣe umrah, ṣe hajj nírọ̀rùn. Ọ̀kan ọ̀jọ̀kan ìlànà tó mọ́yán lórí ń bẹ lọ́dọ̀ tiwọn tẹ́ ẹ fi lè pé níṣẹ́ yanjú ohun gbogbo. Ìtọ́kasí nínú ẹ̀sìn àsìnlá tẹ́ ẹ fi lè ṣe umrah, ṣe hajj láìpẹ́ dín níṣẹ́. Gbogbo àdádálẹ̀ tí fi iṣẹ́ ẹni ṣòfò kò sí nínú ìlànà tiwọn. Láríjà àwọn àfáà tí wọ́n mọ kí lọ́lọ́run àtòjíṣẹ́ ńlá wí, tí wọ́n tún já gudugbẹ̀ nínú ìmọ̀ ẹ̀sìn. Gbogbo ẹni ó bá ṣe tán kó bá wa ká lọ o. Àwa wọn la ó jọ gàrà fọ́ọ̀dún tá a wà ń bẹ̀ yìí. A ó jọ tàwáàfù ṣiṣẹ́ gbọrẹ ni. Gbogbo èèyàn tó ń múra Mọ́kà tó ń bẹ̀rù àgbédá, ìwòsàn ìrọ̀rùn Hajj and Umrah Services náà ni ẹ wárí kẹ́ ẹ bá lọ. Wọ́n ti rìn jìnnà pẹ̀lú ètò àti ìlànà tó mọ́yán lórí. Wọn ò sì ní já yín kulẹ̀ sílé àjèjì. Hakika ìwòsàn ìrọ̀rùn Hajj and Umrah Services nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán níbi àkóyawọ́ ojúlówó iṣẹ́ àti àṣegbọrẹ iṣẹ́.